Àwọn pictures yẹn nice, àbí?
Yeah, ó fine gan.
Ó wà okay.
Gan. Aṣọ yẹn náà dẹ̀ wà fine pẹ̀lú fìlà yìí o.
Má bàa bọ̀.
Ah, mo rà á ní boutique mo ti rà á.
Táwọn àbúrò ibẹ̀ ẹ̀wọ̀n ẹ̀mí mi.
Ó fine.
Ẹ̀ẹ́n.
Kò sí ọkàn.
Ṣé o mind kí tèmi náà ti wo àwọn picture tó yà?
Ah, ẹ ká náà. Ẹ ká, kí ló ń ṣe yìí?
Ah, aṣọ mi ló fi ń ya fọ́tò náà.
Ẹ ń gbà wọ́n ń kọ́.
Fìlà mi náà dẹ̀ ló tún lò.
Wàhálà, ó fine gan.
Ó fine, jẹ́ n wò. Pictures yẹn dẹ̀ fine.
Ẹ gbówó, ah, ẹ má fọwọ́ sí mi lára, àbúrò mi ni mo jẹ́ sí yín náà. Báwo lè ṣe máa?
Àbúrò ló jẹ́ síta ni, ìyá mi ló bí ẹni.
Ayé fẹ́ bàjẹ́ ṣá.
Ẹ bẹ̀rẹ̀ ní ẹ máa múyàn sọ́wọ́.
Ara nǹkan mi o.
Ẹ máa múyàn sọ́wọ́ ni ẹ ṣé yóò lè ṣe yín lóore ni.
A fẹ́ pa ìyá ẹ̀ ṣá. Òun crazy.
Àbúrò mi ló jẹ́. O dẹ̀ gbowó mọ́tò lọ́wọ́ mi kó tó wá bíbà.
Ogun máa pa ẹ̀ ní.
Ṣebí mo sọ fún yín pé mo fẹ́ ṣe fídíò lọ́dọ̀ yín pé, ah, ẹ help mi, mo lówó mọ́tò o. Ṣé bí ẹ̀gbọ́n tẹ jẹ́ sí mi, ṣé lè fún mi lówó?
Bí ẹ̀gbọ́n tí mo jẹ́ sí ẹ, ìyá ẹ ló bí mi ni.
Ẹyẹ ní.
Àbàbá ẹ ló bí mi lẹ́nu pé bí ẹ̀gbọ́n tí mo jẹ́ sí ẹ.
Be calming down for me, okay?
Ẹ dẹ̀ tí wọ́n á ń take care personal. Ah, ẹ má bínú, ẹ ṣàjẹ́ ìparí kan tí màá ṣe kí n tó máa lọ.
Aláyé, gbé kámẹ́rà lẹ́jàre.
Màá kí wọn gbẹ́ níbọ̀dì lọ́wọ́ ẹ̀ ni.
Ó ní pé kó tó wá máa ṣe lọ.
Mo fọ́ fún ìyá ẹ̀ ni.
Tẹ̀ kọ́kọ́ bá mú fìlà yẹn náà.
A fẹ́ pa ìyá ẹ̀ ṣá.
Ẹ dẹ̀ máa ní sùúrù náà.
Irú àwọn pátán wo nìyẹn?
Òun crazy.
Ah, ó ní mo jẹ́ bí ẹ̀gbọ́n sí ẹ.
Who be you?
Mo dẹ̀ fún ẹ lówó mọ́tò tó fi wá bí.
Ṣé lè fún mi ní nǹkan?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣé ẹ̀gbọ́n ẹ ò lè di ẹ mú ni?
Wèrè ti ṣẹlẹ̀.
Ẹ máa ṣe bí kíní.
No, ẹ ti fọwọ́ tẹ̀ mí lára náà. Ẹ dì mímú, ẹ fọwọ́ tún máa fọwọ́ tẹ̀ mí lára ni náà.
Mo tẹ ọkọ máa ń bọ́ top.
Ah, ẹ ní sùúrù.
Aláyé, bọ́ top mi jọ.
Tí ẹ máa bàjẹ́ ni.
Ẹ wá, mo dẹ̀ á calm down fún yẹn, fún aṣubú lórí Ẹ kí ni èwo lórí burúkú?
O fẹ́ nà mí nínú ilé mi. Bọ́ top fún mi jọ.
Ẹ ní sùúrù, máa bọ́ top yín dànù. Èwo ni èló ni top yín náà tẹ̀tẹ̀ ní jẹ́ kí wọ́n gbọ́.
Gbàgbé tó wọ̀ wá bí jọ.
Mo dẹ̀ ń pọ́n yín lẹ̀ ṣe bó lórí burúkú.
O mọ ẹ tó ń ta top tó wọ̀.
Èló náà ń tà?
Fìlà tó fi ya fọ́tò, mọ ẹ tó ń ta.
Èló náà ń tà? Ẹ ṣe èwo wá ní ẹ̀ máa ṣe bó lórí burúkú.
Ó mọ ẹ tó ń tà. Àwọn ẹgbẹ́ ilé ṣe èrè.
Ẹ máa ṣe fídíò lé.
Àwọn ẹgbẹ́ ilé ṣe èrè. Mo rò bá ṣépè fún ẹ. Mo rò bá ṣépè fún ẹ.
Ó ṣépè fẹ́ yín gan.
Ọ̀gbẹ́ni, bọ́ top fún mi jọ.
Ọmọ tó fi jẹ́ ká kó ṣì dàrẹ́.
Bọ́ top fún mi jọ.
Top oníjà.
Àwọn wo ni bọ̀dá ẹ?
Ẹ kó ṣì lọ, kẹ́kọ̀ọ́ wèrè dànù. Èló ni top náà?
Ìyá ẹ̀ mọ ọmọ ẹ kò mọ ẹgbẹ́ ọmọ tó bí ni.
Fẹ́ máa gbọ́rọ̀ wèrè, àgbà àgbàyà.
Aláyé, yọ top fún mi jọ.
Ẹ ní sọ́jà gbọ́ nàjẹ́ gbọ́ èwo ni wèrè, ó lè calm down.
Èmi ló ń lówó fún.
Ẹ Ẹ kó ṣì dànù.
Èmi ló ń lówó fún. Bọ́ top fún mi jọ.
Ẹ jẹ́ nǹkan kẹ́kọ̀ọ́ wèrè lọ.
Ṣẹ́bà tí ní nǹkan ṣe lẹ máa sọ pé you are like a brother to me.
Lórí burúkú ni.
Fún mi ń top jọ.
Ẹni tí mo kọ́ ní.
Aláyé, fún mi ń top jọ.
Lórí burúkú lọ.
Bọ́sì, delete gbogbo àwọn picture tó yà.
Ẹ má sún mọ́ mi jù lẹ́nu.
Àti fídíò tó ṣe. Delete ẹ̀. Mo pa ṣépè fún ẹ.
Kára bá fẹ́ pa anybody.
Ibro.
Aláyé, delete kìíní jọ.
Ogun máa pa ẹni ta ní.
Àti tó faṣọ mi yàgàn tó kọ̀ yá nílé mi lásán. Máa kí ẹ kó delete ẹ̀.
Wo àwọn.
Aláyé, delete ẹ̀, delete ẹ̀, mo ṣe ń wẹ̀ yẹn.
Ó ti delete, ó ṣà ti rí.
Delete yẹn tó yà ńgbà tó dé tó ti wọ aṣọ mi.
Delete tí mo yà láì ṣe kò tún ṣaṣọ ẹ mo wọ̀.
Inú ilé mi kọ́ ni.
Bàbá jẹ́nu ní ọkọ̀.
Aláyé, delete picture.
Àfọ̀nígbò wa kúrò àrùn fún ẹ̀ṣọ́ fún ẹ.
Delete ẹ̀.
Ayé fẹ́ bàjẹ́ ni.
Burúkú lẹ̀gbọ́n yìí.
Olórí burúkú làwọn ẹ̀gbọ́n ẹ̀ ṣe.
Olórí burúkú ni ẹ tó yà ẹ̀gbọ́n mi ò ṣe bí oníyà mi ṣe bá yẹ.
Delete ẹ̀. Delete ẹ̀, delete ẹ̀, delete ẹ̀. Wọ́n ní sẹ́ńtírì delete.
Ọ̀gbẹ́ni.
Ó rò pé mi ìlú iPhone rí.
Ìlú mo fẹ́ ná, mo fẹ́ pa.
Delete all, delete gbogbo ẹ̀. Ọ̀gá, mo gbà ṣépè fún ẹ. Táwọn mọ́tò tó fi wá bí.
Ìyá tí mo jẹ́ lẹ́nu ìjẹ́rú ẹ̀ ni.
Owó mọ́tò tí mo fún ẹ. Tẹ́sí òbẹ̀ kọ́ lọ fi tábìsì sórí ẹ̀. Gbogbo nǹkan mi ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ ṣí eré gan o.
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ń ṣe èrè nílé.
Ẹ̀gbọ́n ẹ̀ ṣí eré gan o.
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ń ṣe èrè nílé.
Ẹ̀gbọ́n ẹ̀ ṣí eré gan o. Ẹ̀gbọ́n èrè gan o.
Tẹ́sí òbẹ̀ ṣí àpò ẹ̀.
Ah.
99044, ó ti gbé wá. Fi charges sórí ẹ̀. Fi charges sórí ẹ̀. Ló bá ṣépè fún ẹ. Fi charges sórí ẹ̀. Very successful. Farabalẹ̀. Face ID ẹ tó kókó successful.
Ó ti kọ́.
Ó ti lọ. Bọ́tà!
Ọlọ́run mọ̀jà ṣàgbákò ni.